Lọ́ pè ní iná wà láṣọ. Ẹ̀jẹ̀ ò gbọdọ̀ tán lè kọ́nà yìí dẹ̀ bẹ̀rẹ̀ because kò sí reason fún kẹ́jẹ̀ tán torí pé kò ń lọ òun ni wọ́n ṣe báyìí. So let's see what they are gonna do, but let's keep about, let's keep piling the pressure. Gọ́ọ̀mẹ̀ntì ò ní anything tó fẹ́ lose tó wá fún Mohbad ní justice òótọ́. Wọ́n kọ̀ fẹ́ lá, wọ́n lè fẹ́ láǹkúrò àwọn kan, àwọn kan lè máa rìn sí. Kò ṣèjọba ló pa Mohbad, kò ṣèjọba àpapọ̀ ló pa Mohbad, kò ṣèjọba Èkó. Àwọn tó wá sáré, àwọn wà involve, wọ́n lè súnmọ́ ìjọba lóòótọ́, wọ́n lè súnmọ́ àwọn tí ó wà nílé. Actress kan lè máa bá wọn sáré, kọ́ lọ bá ọba kan ní Ifẹ̀, kọ́ lọ bá ọba kan ní kìíní kan, káwọn ọba yẹn máa pè gbogbo wọn yẹn. Àwọn ọba máa ṣe lẹ́yà gan o, kọ́ máa bá anybody gan o. Tí wọn bá tètè manage ẹ̀, èmi dẹ̀ mọ ohun tí mò ń sọ, kọ́ bá kọ̀ fi tiwọn kó bá bàbá yẹn. Mo ń sọ, mo dẹ̀ ń sọ, ló ń dàbí ọ̀rọ̀ eré. Gbogbo ayé ló dẹ̀ ń gbọ́ báyìí. Ikọ́ ò dẹ̀ ní sọ́mọ́ náà tẹ̀lé. Mo fi ọlọ́ọ̀bá búra. Mohbad is gonna get justice and he's gonna get it the right way. Ẹ máa underline ẹ̀. Gbogbo àwọn ilé ọ̀rọ̀ pé Ọlọ́run, àṣẹ Ọlọ́run ni òun ni mo ṣe sọ síbẹ̀ nínú placard yẹn. The Almighty Allah is asking you, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, to give Mohbad the true justice. Tó bá wọn president Nigeria kó dá padà, kó sọ fún Almighty Allah that who are you, Allah, to ask me to give Mohbad justice? We will know very shortly. But èmi ti sọ, because of my personal respect and admiration for him, mo ti risk tó yẹ kí risk, mo ti compromise láti show pé I am loyal to the president. I respect him. It is not left for him to do the right thing. Mo ti, and this is what I will keep saying. Báyìí tó bá yé ló bá yé. Àti kọ́ Mohbad is gonna get justice. Mo fọlọ́ bàbúrà àti kọ́ pé àwọn Israẹli máa gbòmìnira. Ó kàn jẹ́ pé àmọ́ gbà yẹn pé Fáráò àtọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára máa bá lọ. Kò dẹ̀ sínú tọ́lọ́ fẹ́ tẹ́lẹ̀. Ṣùgbọ́n àwọn wèrè tó wà lẹ́gbẹ̀ẹ́ Fáráò, àwọn lẹ́ni bí wọ́n ti wà, wọ́n ti Fáráò títí títí. Òun lèmi ṣe sọ ọ̀tọ́ tẹ̀mí sọ. So let's go to the next person. Ẹ Olúwakẹ́mi.
Okay, Olúwakẹ́mi. Good evening, ma.
Ẹ kú iṣẹ́ o.
Yes, mommy, good evening, ma.
No, in fact, ẹ kú iṣẹ́ takuntakun náà.
Alright.
Ọlọ́run sì tán kò lè fi yín sílẹ̀ o. Àwọn yín borí o lágbára sí tó ṣe Ọlọ́run sá. Mo rí
Amú aborí ẹ̀ èmi kọ́kọ́.
In fact, inú òtútù tẹ̀lé jókòó sí títí tó máa ń tayọ̀ létí tó máa tó tó àárà ìkan fẹ́ gé etí èèyàn pé sí èèyàn kò sí nǹkan bẹ́ẹ̀ kó fẹ́ jábọ́.
Àárẹ̀ ẹ̀ tí ẹ bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ wo sọ́ọ̀bù tí wàá jáwọ́lé. Dédé time tá a bẹ̀rẹ̀ lánàá ní snow burúkú wa bẹ̀rẹ̀ one hour before.
Mo wò Mo wò yìí tí lánàá, mo ní wàá olóòtútù burúkú yìí.
Ló wá bẹ̀rẹ̀.
Ah!
Àwọn ìwé tó kọjá ẹ̀ tó ń dó gbọ́ mi gan wọ́n kàn wọ́n báyìí pé
Try, try, lè try. Ọlọ́run á tì yín lẹ́yìn lágbára. Ọjà borí ẹ̀ bá fi ìta àbúrò lórí yín lágbára Ọlọ́run. Ìkejì, ẹjọ́ kuyọ̀ mí ẹ̀ẹ́dẹ̀jọ́ má bínú. Ẹ̀ẹ́dẹ̀ dúró sínú ìgbẹ́, má lọ sí Naija mọ́, ẹjọ́. Fún Naija yẹn ń bá ẹjọ́ sá.
Wọ́n á lọ. Wọ́n á lọ sí ọ̀rọ̀.
Nígbà tẹ̀ já yìí, ìjà ara kọ́ ọ̀jà tó lágbára.
Kò ṣe pé okay, I understand your fear. Let me answer your question. See, with all due respect, tó bá jẹ́ pé ní tó ti sọ pé justice wà, tó bá sọ pé justice wà tán lásìkò yìí, ibi tí justice tí wọ́n dé nìyẹn. You cannot blame them. You have to understand. Ṣe pé ohun sọ pé torí pé role tó ní kálukú ń play, àwọn èèyàn misplace ẹ̀ lọ́ṣẹ̀ ń rò pé authority ní oníkálukú, authority tó oníkálukú ní lórí stage justice yìí ó yàtọ̀. I get saying? So ibi tí ipa oníkálukú bá mọ, òun náà ló máa sọ wípé lọ́dọ̀ tòun o, justice tán. Ṣùgbọ́n níwájú Ọlọ́run Ọba àti níwájú òfin ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ibi tí case yẹn dé dúró lọ́wọ́ yìí, mo fi Ọlọ́run Ọba tí mo tó wà lókè tí yóò gbọ́dọ̀ pè jẹ́ irọ́. Mohbad is on his way to get justice.
Ọwọ́ wọ́n dẹ̀ nípa tó kó nínú ikú arákùnrin. Tàbá di àwọn méje mú ní àárín wọn, àwa mẹ́rin tó ṣe kọ̀ǹgọ̀ kọlẹ̀ fúlì, tàbá rí ẹ̀rí tàbá kì bọ́ǹdì, ṣùgbọ́n we are good to go. Wọ́n dẹ̀ rí bẹ́ẹ̀, àwọn kan sáré agbègbè ẹ̀jẹ̀ block yẹ lára wọn táwọn ẹjọ́ wa bí náà, wọ́n ti gbọ́ bó ṣe lọ, wọ́n fẹ́ tẹ̀lé ẹ báwo la ṣe lè yí kúrò lọ́dọ̀ ẹni tó bá lè máa pariwo ẹ̀ síta. Ṣùgbọ́n lọ́wọ́ sọ pé kò ṣe bò. At the end of the day, wọ́n rí pé àwọn tó lè já tòótọ́ ti dé tó lẹ́jọ́ gangan. Bàtà wà débẹ̀, wọ́n ah ṣe ní kókó bò wọ́n ibi tí wọ́n ti mọ̀ pé bàbá lè máa rí justice nìyẹn. Láti May ní presidency pàṣẹ, June lèmi rí document tí wọ́n ti parí gbogbo ìwádìí tán. Kí wọ́n wá gbèsè ní bàbá yẹn ti lọ. Ẹ tó bá lọ rántí, bàbá yẹn ní òun lọ sí Àbújá. Ẹ ṣé bá tí wọ́n pè sí, ṣé wọ́n pè wọ́n pè wọ́n, òun ni wọ́n pè. Gbogbo wọn tètè mọ́ ń gbà yẹn, gbogbo gbà yẹn wọ́n lò bí bàbá yẹn, kí ló ṣẹlẹ̀? Wọ́n ti ṣe tó máa ṣe lé lórí. Wọ́n wá ní kò gbọ́dọ̀ pẹ̀lú àwa, but èṣù tó bá ṣe bàbá ó fọ̀rọ̀ gún wa lára, kò sẹ́ni bọ̀dẹ̀ tó yé. Ẹ̀mí wà bí tẹ́bí wà ń lo ìbò pé kí ni yóò ti dáhùn ni, ó yẹ kó ti dáhùn ibi tí wọ́n wọ́n sá lọ. Tó mọ̀ pé ibi tó ń bọ̀ nìyẹn. At the end of the day, bọ́lá ṣàṣìṣe one way or the other, ọ̀rọ̀ bá tú sí wa lọ́wọ́ pẹ̀lú. Àwọn ẹni pé lóòótọ́ o, mo pe àǹtí state CID, wọ́n ní látàrí petition àti kí mo kọ sí presidency o, president wọ́n ti ní kọ́ wá gbé lọ́dọ̀ àwọn o, case ti kúrò lọ́dọ̀ àwọn o, wọ́n ti rú lọ sí ibẹ̀ yẹn. Ìwọ̀nba táwọn ti bá dé, àwọn táwọn ti gbé lọ court, ìyẹn ti dúró bẹ́ẹ̀ pé ọkọ̀ táwọn rí wọn nìyẹn o, pé kí n lọ fèsì Àbújá ló wà o. Àbújá táwọn sọ yìí, wọ́n ti wò pé àwọn táwọn fẹ́ lọ́bọ̀ díẹ̀ lélẹ̀. Ẹ má gbàgbé pé mo tún play audio IPO obìnrin yẹn nígbà tí wọ́n lọ́ ti kọ̀, wọ́n ṣiṣẹ́ pẹ̀lú àwọn hijackers tí wọ́n fẹ́ kó jẹ́ pé kọ́ lè sọ pé Yomi yẹn lè ó ṣe kí ni ló tún arrest spending kó lè kó bá wà yé ògbó yín pé àwa là ń ṣẹ́ ẹ lọ. Kò wá fẹ́ mú spending ló fẹ́ kó gbéṣẹ́ yẹn fáwọn, kó gbé fáwọn yẹn. Àwọn yẹn ló ní owó lọ́wọ́, àwọn ò ní tó ti yẹ yín. So at the end of the day, nínú tàtijọ́ sọ meeting tàtijọ́ ṣe pẹ̀lú àwọn tí mi ẹ̀pẹ̀ àti màá àwọn tí ó wú lọ́wọ́ ló kú Mohbad tó ti sọ fẹ́mi tẹ́lẹ̀ ní ẹ fẹ́ investigate or call it follow normal process of the law àti mobilize, ẹ ti lọ gba warrant, ẹ ti gba gbogbo ẹ̀, including search warrant. Ẹ wá ti wá ṣe tán àti mú méjì. Èmi abẹ̀rẹ̀ lára àkọ́kọ́ lórí aláwọ̀kọ́, wọ́n kọ́ tọ́ gbogbo public lọ pé ẹjọ́ case tó wà ní kíní ẹ̀rọ ṣe mo báyìí pé irú àwọn èèyàn wò lè wọ́n lọ. Ṣé ń pàtí mi ní problem, mo gbọ́dọ̀ mi ní activist, mo ní human rights organization, ṣé case tó ti wà ní kóòtù pàtó wà gbé lọ sábùjá ni? Ọkọ̀ gẹ́gẹ́ gbọ́dọ̀ sí ọ̀ lẹ́nu, wọ́n rí ọ̀gbìn gbàgbé pé nígbà tó ti wá jókòó sórí TikTok, ó ti fi gbà wọlé. Ohun tó náà lé ní pé ibi tó ọ̀rọ̀ wà tó kí a lè bá mọ̀ pé kò tí nígbà yẹn wọ́n ló ti kú ni, wọ́n ní end of discussion ni. Wọ́n gbé Kàbálà gbẹ̀rẹ̀gẹ̀rẹ̀, wọ́n rí spending mú gbẹ̀gbẹ̀. Ó jẹ́ pé wọ́n fúnra ẹni tó wà pé yé mo kú o, ọ̀rọ̀ yìí ti wá ní ó ti pọ̀ pé ó ti níbi òótọ́, ó ti tẹ̀ àmúra ẹ̀ lẹ̀, ó gbọ́dọ̀ mi lọ. Bó ṣe ń lọ bẹ̀ lọ́wọ́ pọ̀ òun làwọn lè dá, wọ́n ti bẹ̀rẹ̀ sí tẹ bọ́tì àwọn tó pè tó fi padà fún ní bail, gbogbo ẹ̀ láti mọ̀. Ṣé ìgbọ́dọ̀ mi bọ̀? Ó tiẹ̀ nọ́mbà, ó nọ́mbà kan fún bail because ó ní reason táwọn ẹ̀ ṣe accept wọn fún ní bail. Mo yìí sọ síta sí. So at the end of the day, ó ní lára àwọn tó wà nù mẹ́rin yẹn, èyí kan ti yánu wọn gidi. Ó ti sá lọ tán, kọ́ wá lo gbogbo agbára tó ní àtọwọ́ ìjọba kọ́ fi wọ́n onítọ̀hún yẹn lọ́rùn, kọ́ fẹ́ máa lọ́tì kọ̀. Èmi ṣe pressure sí pé àní kò jọ́sẹ̀ tó nínú kó wà lu tírélà ẹ̀wọ̀n ọmọ wa jáde. Ṣùgbọ́n tí a bá fi pressure sí àwọn tó wà bail, kọ́ máa wà bail ni wọ́n ní ẹni tó fẹ̀sùn kàn lélẹ̀, Or bóyá member of family Mohbad tó gbéṣẹ́ fún final final, ìyẹn là ń dúró dè. So iṣẹ́ yẹn ẹni kò kì í síbẹ̀ yẹn làwọn kan ṣe máa rò pé justice yẹn ti tán, but àwọn tó ń ṣe case àwọn báyìí pé ibi tọ́rọ̀ dé dúró yìí, a lè máa di àwọn eléyìí kan mú lásán síbi aláti ẹ̀yin tẹ gbéṣẹ́ fún wa látòkè. Báwo la ṣe fẹ́ dáwọn eléyìí mú àwọn ọ̀gá lè tẹ̀ owó ló involve ọ̀gá tó wà bí bọ́jẹ́tì kan ti ó ti rò. So ọ̀rẹ́ fẹ́ gbowó lọ́wọ́ àwa, ọ̀rẹ́ lè bèrè owó lọ́wọ́ àwa because wàhálà ti wà. Ẹ̀ ti ọ̀rẹ́ sáà tó láwọn ti wá bí ti lọ́ba bẹ̀ jẹ́, wọ́n ti sọ di division. Mi ò bóyá ṣàlàyé ẹ̀ bóyá yìí because mi ìfẹ́ tara bọ̀
fún ẹ̀. Sọ̀rọ̀ mi gbogbo kíní yẹn, gbogbo kíní yẹn náà lèmi náà ń follow, gbogbo ẹ̀ ló yé mi.
So ohun tó ṣẹlẹ̀ gbogbo nìyẹn.
Àwọn gbé kíní yẹn kọ́ lè gbogbo ẹ̀, everything mò ń wà.
Ọ̀ ẹbí wo gbé. So ìjọba tó dá wa lóhùn sí ọ nídìí láti rí ariwo tiwa. Bí ìdẹ gbọ́dọ̀ tún ṣe kíni, bí ìgbọ́dọ̀ tún bẹnu àtẹ́lu ìjọba jù. Ọgbọ́n ni ìjọba fi ṣe gbogbo kan. Bí ilé fẹ́ kí ìjọba assist wa lórí ọ̀rọ̀ Mohbad sí kí tún máa bú ọlọ́pàá ju àbíjọba, ọgbọ́n ni. Ṣùgbọ́n máa kó èmi máa kó right pressure with my sense torí mi gbọ́dọ̀ tún ṣì sọ. Meanwhile, Àbí so ìyẹn tó wà lẹ́yìn gbogbo àwọn tó wà dé ẹ̀ bóyá òun tó wà ẹbí wọn pé you know all of them.
Ṣìṣọ́ lágbára náà.
Àwọn ẹbí yẹn ló kàn ti gbẹ̀bọ̀dé. Then role tí bàbá yẹn play, bàbá yẹn play role kan, ó sì play role kan tó jẹ́ pé táṣírí ẹ̀rọ wa tó finally is olójú.
Méjì ni mo rò sí, Mr. Yomi. Tó bá jẹ́ pé nítorí owó ni sà, owó tó máa tán, ọmọ tó ṣiṣẹ́ owó yẹn dà, lápẹ́ torí yẹn dàbá yẹn fi ṣe kíní yẹn. Ọmọ tó ṣiṣẹ́ owó yẹn kankan dà lẹ́nìí.
Ó jẹ́
Wọ́n máa lo 100 years láyé, 100 years yẹn bá àkú ìṣẹ́jú kan ní ọjọ́ kan.
Ó jẹ́ ibùkún.
Tó gbà abáyé òrò yẹn lẹ́ẹ̀kejì, abáyé òrò yìí pé kò sórú ẹ̀bẹ̀ tó lè bẹ̀ ẹni tó ṣèkà yẹn, ó yẹ kóun náà tiẹ̀ lè gba ìdájọ́. Ọmọ ọdún kan ńlá bẹ́ẹ̀ ni.
Ìdí táwọn ṣe rò pé òun ṣe ń bá èèyàn ọmọ yẹn jà nìyẹn pé wàá tún wá ní jẹ́rù wọ ló tún máa fọ́ lálẹ́ lórí o. So mọ gbogbo yẹn ó sì lọ pẹ̀lú ọ̀kánjúà and Wọ́n dẹ̀ dá ní ọmọ yẹn.
Ọ̀kánjúà. Ọ̀kánjúà gidi.
Táìmù yẹn ìṣẹ́ pọ̀ lẹ́ o, ṣùgbọ́n sì ní
Ọlọ́run ló ń bá Ọlọ́run ló ń fọyọ̀ ọ̀dọ́ lọ́rọ̀ náà tíṣẹ́ bá gbà sá.
Ó ní role kan tó padà wá play sí òye kọ́ba lọ́wọ́ òbí. And I keep asking two vital questions, even three. Number one, ta ni ẹni tó bá Blessing sọ̀rọ̀ tó gba kurubé tó gbà tó jù sórí olórí àbúrò ẹ̀?
Sórí ọmọ yẹn.
Ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀, tó bá jẹ́ pé lóòótọ́ Wùmí àti Mohbad jà, mo sọ pé lóòótọ́, kò sí pé wọ́n jà. Tó bá jẹ́ pé lóòótọ́ lọ́jà, ẹ lè máa sọ pé wọ́n jà, wọ́n jà, wọ́n jà. Nǹkan kan ló máa fa ìjà tó máa lè rí stage yẹn. Débi pé ó ju ọmọ sílẹ̀ ní mọ́tò, spending gbọ́. Most likely gan kí Prime Boy tó wà bí ó ti bọ́lẹ̀. Ó likely kí Prime Boy gan ṣì máa lọ́tì kọ̀ kó má fẹ́ sọ ohun tó ń gbọ́ tí wọ́n ń jà lé lórí. Òun kò tí sọ fún wa. Kí ló fa ìjà? Kí ni tó sọ tó lè fa ìjà tó nípa bí yẹn? Bóbò ní wípé ó ń bá òun jà nítorí ọ̀rọ̀ Prime Boy, irọ́ tó jìnnà sóòótọ́ ni.
Irọ́ ni, irọ́ ni, torí ọ̀rọ̀ Prime Boy ló bá jà.
Tó bí ọ̀rọ̀ tó bí ìjọba gbọ́ báyìí, ó máa ṣí inú bí àbíkó báyìí pé ah, ó ti tán, òun ló fa ìjà yẹn. So tí Prime Boy ò bá gbọ́, Spending gbọ́, Àdúrà gbọ́, tó fi lè fa ìjà tí
Spending gbọ́, bẹ́ẹ̀. Dàúṣà gbọ́, Dàúṣà náà wà ní mọ́tò yẹn, Dàúṣà náà gbọ́.
So ìkẹta bẹ̀, whether we all like it or not, we have to understand the fact that gbogbo ohun tó stage pẹ̀lú bàbá yìí lórí social media, a syndicate is involved. Now, àwọn tó bí ìgbà wọn máa jà fún Mohbad tó promise bàbá yìí, wọ́n fún bàbá yìí ní support, wọ́n kọ́ lọ́ọ̀yà fún wọn, ṣe gbogbo ẹ̀ against àwọn ọ̀gá olórí other side. Ó ti jọ pé gbogbo nǹkan tó promise bàbá Fẹ́ fara pamọ́.
Kò work.
Ohun tí bàbá yẹn wọ́n ṣe
Ta lọ̀gá olórin? Àṣírí tú, àṣírí máa tú tán.
Vital questions.
Fẹ́ gbé ayé ọmọ yẹn, fẹ́ gbá ayé wọn tó gbá ayé lẹ́dàá ọmọ yẹn máa pa.
Ẹ àwọn náà kọ́ bára wọn ni ohun tó fi dé mọ́nu tó fi dé yẹn, wọ́n fi kọ́ bára wọn ni.
Wọ́n dẹ̀ dé lóòótọ́, wọn ò fẹ́ kó jà ni.
Wọ́n ṣe dé pa. Wọ́n ṣe wá dé tẹ́ ìjọ kó jára yín kó Ẹ̀yin náà ò ní padà ní sinmi.
Wọn ò fẹ́ kó jà ni.
Ó disappoint ọmọ yẹn, ó disappoint yẹn. Ṣé nínú ọmọ yẹn ló fi lọ sọ́run?
So whatever the case
Olóhùn kò fẹ́ kú, Mohbad ló kò fẹ́ kú. Olóhùn kò fẹ́ kú, wá padà kú.
Irú
Wá ní kò kọ́kọ́ wá mẹ́ta.
Irú Wùmí yẹn, àwọn ọ̀rọ̀ mẹ́ta kan wà tó sọ tó jẹ́ pé òun fúnra ẹ̀ ló mọ̀ pé tó bá sọ̀rọ̀ pé yàn ní ìyàwó òun fè. Ó ní, "If you guys have killed him, come and take your trophy, the industry gods." And you refuse to mention the industry gods. Number two, Ó ní tí o bá sọ nǹkan tí bàbá Mohbad ṣe gangan,
Lórí kíni yẹn?
Wọ́n máa sọ̀kò pa mi.
ó ní ọmọ Nàìjíríà máa sọ lóko pa. For you láti bo bàbá Mohbad láṣìírí tó dẹ̀ mọ ohun tó ṣe tó dẹ̀ sọ síta, it means you have betrayed Mohbad and you know practically what happened to Mohbad. Ìkẹta bẹ̀.
Àwọn abiyamọ ló ń support wọn. Àwọn abiyamọ.
Ìkẹta bẹ̀. Jẹ́ gbọ́dọ̀ mi.
Yes, sir.
Ojú aṣọ funfun tó ti wé ojú kan dúdú in 2023. I'm a custodian of African culture and tradition. Ẹ yọ àwọn actress olórí burúkú tó yẹ pé ohun tí yóò lọ pẹ̀lú ìṣẹ̀ṣe ìlànà Yorùbá ni wọ́n da ọ́ bò. Ọgbọ́n ọmọ Yorùbá ò gbọ́dọ̀ accept irú ẹ̀. Èmi ò gbọ́dọ̀ dákẹ́ lórí ẹ̀. Ta ló kó gbogbo nǹkan tó jù sójú olórí ọ Mohbad yẹn? Tó bá jẹ́ pé ọ̀tá Wùmí ló kú, ṣé ayé lè gbà kí Mohbad dúró aṣọ funfun yẹn àti nǹkan dúdú sójú olórí ó sì Wùmí?
Pásítọ̀ tó yẹ
Táwọn ẹbí Wùmí ò ní jà. People, àwọn fans Mohbad máa jà against Mohbad, wọ́n máa kọ́ má gbélé bọ́ bàbá tiẹ̀ jẹ́. Ìjọba gan ò ní gbà. Torí everybody máa mọ̀ pé ohun tó ṣe yẹn o, ó ṣò dájúdájú pé you are either fighting for yourself spiritually or fighting for somebody tó lọ́wọ́ ló fún Mohbad spiritually. Ẹ wá wo boy tí ó wọ hoodie ní burial ground yẹn tó pass nǹkan fún ẹni tó di Wùmí yẹn. Ẹ lọ wo picture ojú bọ́ yẹn, kò yàtọ̀ sí picture ojú Sọ̀bọ̀. Sọ̀bọ̀ yẹn ni wọ́n náà kí wọ́n pè wọ́n wá sí burial ground, ṣùgbọ́n wọ́n ní kò wá. Ẹ bá lọ wo fídíò yẹn, is there. So all these things are too much evidence. Do you understand? To conclude with beyond reasonable doubt that this is where and these are people that have hand Mohbad's death. Ah, wà ní máa pẹ́ yẹn. It's even wrong for any police officer at this stage. Kí ló wí àwọn competition in a very clear open case like this. Kó máa competition torí pé nígbà tó máa rìnrìn ìdọ̀tí tó fẹ́ rìn yẹn, wọ́n ti rẹ́ni tó ta ó tó fún wọn ní ẹ̀rọ ṣùkọ́ báyìí gé sẹ́lẹ̀kọ̀. Nígbà tó rò pé jà ti wà pẹ̀lú àwọn kan tó wà lábújá, kò mọ̀ pé pápẹ́ ayé ló dé fún un. Ọlọ́run kò fẹ́ kó yẹ pé ọ̀dọ̀ tèmi kọ́ ló bá ti bẹ̀rẹ̀ sí problem. Èmi ṣe nǹkan tèmi ti plan tèmi wá ṣe bí òun lẹ́rù tèmi wá rí wá ṣe. So tí n bá ti sọ̀rọ̀ kẹ́ máa gba ẹ̀mí gbọ́. Mo lè fẹ́ wá ṣe protest kan péré ní Amẹ́ríkà kí n lo 3 weeks torí pé New Jersey ni mo wà kí n tó lọ sí New York tí mo fẹ́ lọ protest. Ẹ̀kọ́ wo wàhálà dé ọ̀ma ṣe. You have to stay in hotel before ká tó lọ síbi tó ti print, ká tó ṣe gbogbo ẹ̀. People thought it's just a day job. Mo ṣe ní London, mo lọ ṣe níwájú Downing Street, mo ṣe gbogbo ẹ̀. Canada, ọ̀nà àwọn Christian tí mo wá gbé Canada lórí àwọn kankan those ones again. Check it me. So at the end of the day, kò ṣe pé bí a kò ní lájì àti kò ṣe pé sẹ́yìn dúnmí òpè kó mo sì gbìyànjú lọ ṣe fíìmù. Kò yẹ kó mi lè lọ́ máa ṣe five six káàkiri gbogbo àwọn sinimá movie tó ń ṣe yẹn lójú 2 2 6 3 6 kí máa pè wọ́n. Wọ́n lè máa gbogbo àwọn tó ṣe yẹn náà. Ẹ ló bá wà bá a bẹ́ẹ̀ o. Ọkọ máa sọ pé wèrè Yọ̀mí ó ti lè kó wa. Ọ̀gbẹ́ni wo bí ṣe ní pé àwọn wà ní ṣe báyìí ẹ̀sà lásán ni máa rúgbó fíìmù tẹ́ tó ṣe yẹn. Ẹ̀sà ni wọ́n kọ́ máa sẹ́ anybody. Ẹ̀ ló ọ̀gá o. Where are you? Ọ̀ ṣe fíìmù wọn lọ́wọ́ àlókèṣọ́ wọn. Tí bá ti débẹ̀ ẹ̀ tàlẹ́fẹ́lẹ́. A ní Yọ̀mí ṣẹ́ni wà kọ́ fún Yọ̀mí, Yọ̀mí ló wọ̀ lọ́dún kọ́kọ́ o. N bá ti wèrè wọlé wa wò ó ẹgbẹ́ lórí ẹ̀ fún Yọ̀mí wà òdìbọ́. Ọ̀nà àwọn tó máa sáré mojú ẹ̀jẹ̀. Well, instead of doing that, I'm giving my everything to the cause of justice because eléyìí temporary. Iṣẹ́ ta ti ṣe 20 something years. Let's lend our voice. Let me risk my everything for the cause of true justice. I'm not going to have to give it to us.
So nǹkan tẹ́ láti kọ́kọ́ mọ̀ ni pé ìjọba Èkó àti ìjọba federal ọ̀ lọ́wọ́ nukú Mohbad. So if they give justice to Mohbad, kò ṣe kó máa pa ìjọba lára. But one way or the other, irú àwọn actress yẹn, wọ́n ṣe lọ ń bọ́ ọmọ president, wọ́n ya fọ́tò tó ń ṣe gbogbo ẹ̀yẹn. Ó possible yẹn pé nǹkan tó lọ ṣe yẹn is a possibility, but we have to speak quickly to the son of the president. Àwọn yẹn ọ̀ láìkí aṣíwájú o.
Ọlọ́run bá sùúrù.
Ẹ bá ṣiṣẹ́ pẹ̀lú àwọn yẹn, máa kó bá yín o. Gbogbo àwọn tó ti kó bá wọ́n ti pẹ̀lú wọn, wọ́n kó bá yàn ní o. Àlàyé, stand well well. Bàbá yìí ti ṣe wàhálà, kò lè rí gbogbo nǹkan. Don't let them use you wrongly. So, and that is why we have to quickly move ahead of them. Èmi ò gbọ́dọ̀ dúró. Wọ́n bá gbé gbèsè méjì, máa gbé márùn. Wọ́n bá gbé 10, máa gbé 30. So tó wà lẹ́nu yẹn, kò ṣe pé bóyá nǹkan kò ṣe justice tá a bá lọ yìí o. Wọ́n lè máa tọra wọn lẹ́yìn pé wọ́n lọ gbé kiri kan, bàbá lọ gbé lọ sí Kàbàṣà, bàbá lọ fẹ́ gbé lọ sí kòtò. As we speak now, Wednesday lọ ní they are going to get a new directive. Ẹgbẹ́ àgbọ̀ new directive, ẹ̀ka tí ẹ̀ gbọ́ wò, ẹgbẹ́ àkọsí tí gbọ́ wò. Ó ti yẹ yín. So we wait. So ẹ fọkàn balẹ̀. So let's have my experience. Thank you so much, madam. Thank you.
Mummy Olúwa àbí? Mummy Olúwa, I don't know. I don't know. I can't see.
Olúwakẹ́mi.
Olúwakẹ́mi. Sherry, within the last, mostly yesterday, no, yesterday, no, fún èmi tí mo sọ̀rọ̀ yìí, yesterday, nǹkan tí mo rí pẹ̀lú Mr. Yomi lánàá, ó mú mi gbàgbọ́ pé outside me and you and outside Mr. Yomi, ọmọ yẹn fúnra rẹ̀ ó ń wá jọ, ó ń fẹ́ ìdájọ́.
Ó ń wá justice.
Ó fẹ́ kí àwọn tó ṣe ìjàmbá yẹn fún, tó ṣe ìkà yẹn fún, ó fẹ́, wants them to be brought to book.
Ilẹ̀ gangan tún fẹ́ ìdájọ́ ilẹ̀
Fúnra rẹ̀, by himself, he's desiring for it. Kò dákẹ́ o fún nǹkan tí mo rí lánàá. Then secondly, àwọn tó ń pariwo dáàbẹ̀ ní dákẹ́, nǹkan tó ń pariwo fún pé Mr. Yomi, Mr. Yomi, owó kìíní kan kìíní kan, within the last few days at least, eléyìí kò ṣe pé wọ́n sọ fún mi, mo fi ojú mi rí máà yìí náwó. Gbogbo placard tí wọ́n ṣe lánàá, tí wọ́n lò lánàá, ìṣojú mi, èmi àti àwọn ọlájọ kò dáadáa nù náà. Wọ́n ti náwó tí wọ́n ná bí tí wọ́n níbí báyìí tí wọ́n fi ṣe protest yìí sí, wọ́n ti sọ, wọ́n ti da owó yẹn nù. Tó bá lọ sí inú ẹ kí ló ń pè England lọ́la, àbí tó bá lọ sí Canada, wọ́n á tún lọ náwó mi ṣe ìmí. So it's not like pé wọ́n ń kó àwọn kìnìún yẹn kiri. So ẹ jọ, irú owó wo lọ́wọ́ ń wá jẹ́ wípé, you understand, irú owó wo ni àwọn fúnra wọn wá ń wá tó fi wá jẹ́ wípé òkè àwọn á máa náwó yẹn tí wọ́n ń da placard?
Wọ́n mọ̀ pé wọ́n ní pé kò ṣe pé wọ́n kàn fi kíní yẹn ń bá wọn jẹ́ ni.
Àràbò ni àgbàdáwọ̀ yóò tí kọ̀kọ́ àwọn táwọn yóò tí kọ̀kọ́ gbọ́ lọ́wọ́ ní ìbẹ̀ gbà.
Wọ́n mọ̀ pé kò ṣe wọ́n kàn wọ́n kóra wọn jọ yẹn fún bá wọn bloggers yẹn jáde láti lè jẹ́ kó kíní yẹn kí iṣẹ́ yẹn lè Mr. Yomi ó ní kò kọ́ ṣe. But Ọlọ́run òtítọ́, Ọlọ́run òtítọ́ máa gbé wọn lékè, gbé wọn jẹrí. Ìjà yìí àjàborí ní sí ẹ̀ lágbára títóbi Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, abiyamọ tí ayé, abiyamọ òdì ọ̀run, wọ́n máa gba ìdájọ́ yẹn jáde láì fi ẹ̀mí ẹnikẹ́ni dì. Tọ́lọ́ Ọlọ́run òtítọ́ lọ́lọ́run, Ọlọ́run kan kọ ìta ẹ̀jẹ̀ sílẹ̀, Ọlọ́run kọ̀ wọ́n dẹ̀ ta ẹ̀jẹ̀ ọmọ yẹn sílẹ̀ ni. Ẹ̀jẹ̀ yẹn máa bèrè, ó lè máa gbàdájọ́ yẹn. Ta ẹ̀jẹ̀ yẹn sílẹ̀ ní tó bóyá ẹ̀jẹ̀ tiẹ̀ tó dà sílẹ̀ lẹ̀, Ọlọ́run máa pàṣẹ fúnlẹ̀ láti gba ìdájọ́ fún Mohbad. Lágbára títóbi Ọlọ́run.
Ilẹ̀ yẹn lọ́gbọ́n ló ilẹ̀ yẹn ló fẹ́ bínú.
Àwọn ọ̀dà sáwọn ilé ìtọ́, àwọn tó kàn ń ṣèkà, àwọn tó kàn ń support àwọn people yẹn, mí mọ́ nǹkan tó gbójú lé o, ìmọ̀ nǹkan tó gbójú lé o.
Tọ́lá tó gbójúlé ojú pé family yẹn. Ẹ máa gbọ́ ohun tó gbójúlé ojú pé ìyá Mohbad, àdúrà, wọ́n mọ̀ what wọ́n mọ̀ òótọ́.
Tèmi rí ní
Ó ti yẹ yín.
Mọ̀ wípé nǹkan tèmi tọ́ Mr. Yomi, Mr. Yomi, nǹkan tó gbójú tèmi sọ ni wípé ṣé wọn ò mọ̀ pé àtúbọ̀tán wà ní? Wọn ò rò pé
Ẹ mọ̀ kan tí Wùmí yẹn, ẹ mọ̀ kan tí Wùmí yẹn.
Wọ́n tọ̀ àwọn tó bímọ sílẹ̀. Wọ́n wà pé
That is why irú Wùmí yẹn sì, she has been told clearly that you are And complicit. And what I mean complicit, I understand, but likely you might not be the one that did it finally, but you are part of those that did it. So you understand the intricacy of the murder of Mohbad?
Part of
100%, 100%.
So if somebody is complicit, you might be swearing, saying, "Èmi gangan kọ́ ló pa." But tá bá wo role to play, that is leading to that moment, it might show that you have a hand in it.
Kò ṣe ẹni ẹ̀, kò ṣe ẹni ẹ̀.
Kò sí so táwọn tó ń rọ ẹlẹgbẹ́ yẹn ẹ kò sí ẹ àfọwọ́ ayé ẹ̀ kọ́rí bí tí Wùmí ti ṣe gangan. They know what they are doing, but they assume that that is where the law operates. It's only going to be focusing on who did it finally. That's not where the law is going to pursue alone. What role did you play? What role did you play? What role did you play? Oníkàlùkù ló ní offence lórí the charges tó bá lọ fún. So that is what I'm just going to be telling us to brace up for. Because it's going to be weird. But gbogbo ẹ, it's still going to be under the murder and death of Mohbad. Oníkàlùkù ló máa yọ rẹ̀ kúrò. Ok, wọ́n bá ẹ̀sùn tí mo jẹ́ lélẹ̀, wọ́n bá tí mo jẹ́ lélẹ̀, gbogbo yẹn ló ń fẹ́ máa package. But don't let us be complacent. Let's continue to apply the right pressure. Oye, ẹ má worry, tó bá tó láti yí wa báyìí.
Yes, sir.
It's just, oye, wọ́n ṣe àwọn títí táwa fi débi tá lọ. Bọ́lọ̀ justice ṣe rí nìyẹn because tára àwọn bá ṣì wà, tó bá sọ pé kò sí justice mọ́. Àwọn tó bá ṣì wà lára, tá bá sì ń claim pé ara wa táwa justice, tó dẹ̀ tún sọ fún ìjọba kò sí justice mọ́, wọ́n máa ní opportunity àti yí wa. Ṣùgbọ́n gbogbo àwa tó kù táwa justice, maintain one word. You are seeking justice for Mohbad and that is what you want. Then the public, the government and the police will have no choice than to listen to us. But ẹ ní máa sọ̀rọ̀ in two sides of your mouth. It's going to be creating confusion. So whoever is genuinely seeking justice, tó ní bẹ̀rù Ọlọ́run, tó dẹ̀ fẹ́ bọ́ náà nípò ẹ̀, tó dẹ̀ wà pọ̀ ọmọ yẹn ṣì wà ní mọ́ṣúárì, tó mọ̀ pé his spirit and the body is still seeking justice, tó mọ̀ pé there is a video and a confession, video and that confession, ọlọ́pàá Àbújá wọn ti extract, wọn tí ẹ̀ tí rẹ̀ ní tó ní fídíò ẹ̀ mú débi kó bá tiẹ̀ sọ bí títí tó wà. So you cannot conclude for such an investigation tó tẹ̀ tí débi stage yẹn pé the case is the end. It's absurd, it's wickedness, it's ill-informed, it's delusional to give conclusion to such a case at this premature level. It's too early to call it off. It's too early because there are still pause. Case Mohbad yìí ṣì mí torí pé àti ìràdúrà tòmátà alágbára tó bá sọ pé ẹ̀wọ̀n ẹ̀jẹ̀ ká ìdí sọ̀rọ̀ bá ti lọ gbàdúrà yẹn o, ẹ̀jẹ̀ ká kí la fẹ́ ṣe sọ̀rọ̀ ìjọba gbàdúrà bára ẹ fẹ́ rí, bára ẹ fẹ́ rí lè pé ilé gbogbo ní kàlọ́kọ̀ àti ọ̀gbàdúrà yẹn yẹn sí kọ́ba ìwà ló gbé lọ́wọ́. That doesn't mean the case has ended. So please, let's be resolute, let's stand firm. Gbogbo ẹ̀yin tẹ́ bá pera yín lábíyamọ tó tọ́ tó yẹ pé inú kan òótọ́ kan ọ̀tọ̀ olú ẹ̀, you must stand firm and stand thorough. Irú ẹni wọlé sọ pé ń bọ̀ aláṣẹ yẹ. Ṣó ti yé wa? It's quite important for us to stand thorough. Ó lè le díẹ̀. So stand and stand firm. Let's have my experience now. Omi, thank you so much, madam. My experience, are you there? My experience, are you there?
Come out to, in his or her mind, to say they are seeking for justice for Mohbad. This is me saying to you that you have not done wrong. So don't at any point in time feel that, oh, I waste time. No, you have not done wrong. It's okay for this not to have gone the way we expected. It's fine. Ó yé Ọlọ́run, ó lè má yé wa, ó yé Ọlọ́run. But I'm using this opportunity to say to you that I want us to, like, let's a ti ń dúró up until now. Let's continue to stand firm. Let's continue to stand firm. It's not about Mr. Yomi. Kò ń ṣe Mr. Yomi. It's not about him. It's nothing about him. He's just being used for the cause. It's about the boy in question himself. Òun fúnra rẹ̀, nǹkan tóun fẹ́ lẹ́ẹ̀rí yìí, gbogbo nǹkan tí pé even Mr. Yomi ò gbà, he's not backing down, he's not, kò ń ṣagbára wọn o. Ẹ̀mí èèyàn lásán ò lè Yìí lẹ̀ ń bá lẹ̀ ń sọ. So that is my own submission to everybody. Just continue to stand firm.
Yes, so thank you so much. Thank you. Thank you. Don't forget that. Maggie Silva, are you free now?
Yeah, I'm free now. Yeah. Mr. Yomi, I know it's hard, but ní agbára Ọlọ́run, Mohbad is gonna get justice, right?
Amen.
We all here, the true justice seeker, we are fighting for Mohbad. Only Mohbad and not the family. If some people are thinking of fighting for the family and at the same time they are saying there's no justice, because that's what people are saying now, justice is done, justice is done. But when any little thing comes up, the same people that are saying justice is has finished will be the one jumping and saying something else. Because more the determination, they can't just like stick to one place. They're just jumping from one place to the other. Èmi mọ̀ pé ní agbára Ọlọ́run, ọkàn mi ò ń tàn mí jẹ́, ó lè pẹ́, ó dẹ̀ lè má pẹ́. Ó máa rí justice o. Gbogbo nǹkan tó bá wù wọ́n kán máa ṣe, kán dì í mọ́lẹ̀ o, kán ṣe whatever they want to do. I don't care about DNA. That's their family issue. I just can't be bothered about that.
Exactly.
All what I want is Mohbad will get justice.
Justice.
Ní agbára Ọlọ́run. Mr. Yomi, bẹ́ẹ̀ ṣe ń ṣe ní kẹ́ máa ṣe lọ. Ó sọ yín, ó máa gbé yín débi. A lè máa rí justice lágbára Ọlọ́run. Ẹ ṣé wọn.
Thank you so much. Thank you. Maggie Silva, thank you so much.
Okay, thank you. Good evening, everyone. Good evening, Mr. Yomi.
How are you doing?
I'm very well. Thank you so much. Thank you for all that you do. I'm one really light of you. Ká sọ̀rọ̀ abẹ́kọ̀lẹ̀. Mo fẹ́ fi bọ̀ Mr. Yomi wé ọ̀pẹ, igi ọ̀pẹ. Igi ọ̀pẹ is very very useful. Láti orí ọ̀pẹ dé ara ẹ̀, dé ibi tó ti fi máa wù kan jáde is very very useful. Tó túmọ̀ sí wípé either is in Nigeria o, is in Canada o, is in Zimbabwe o, is in Cairo, gbogbo ibi tí Mr. Yomi bá wà, Mr. Yomi is useful. Ó better kó máa learn látara irú èèyàn bẹ́yẹn ju pé kó máa condemn at all times. I've seen people, one or two people said, kí ló fẹ́ lè ṣe ní Amẹ́ríkà, ṣé protest yẹn ṣe protest l'Amẹ́ríkà? Mo fẹ́ rí ẹ bí ẹni tí kò mọ ìkan, tí kò mọ ìkan, nítorí pé tó o bá mọ̀ kan mọ̀ kan, wàá understand pé anywhere tí igi ọ̀pẹ bá ti wà, anywhere tí igi ọ̀pẹ bá wà, ó máa níwúlò, right? We don't know how they are going to do it. Kò tí ì yé mi àwọn tó wà, the people in question, but one thing is sure, justice is a must. Ó lè pẹ́ tí kò dẹ̀ tún ní pẹ́ mọ́. I feel at we are closer to it.
No, the government have taken us close to justice for Mohbad. Èmi ò lè gba credit ìjọba. Government aṣáájú ti gbé wa súnmọ́ bẹ́ẹ̀ báyìí. Just one decision is to, so àwọn náà try come and give this one dúró ni. So it's just for us to apply the right pressure and the way we are doing.
So let's not, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó sú wa, kò ní sú wa, because bá ṣe ń ṣe, bí gbogbo wa ṣe ń ṣe, bí wọ́n ṣe ń ṣe, ó ń wu gbogbo wa, and bó dẹ̀ ṣe ń wu gbogbo wa, ó ń fún gbogbo wa ní expectations wa, ó ń high sí day by day, right? And that is the beauty of living. Nǹkan tí wọ́n pè ní ìwà láyé nìyẹn. O kàn lè wà láyé bí ẹni tí ò sí, torí ẹni tó bá wà láyé bí tí ò sí, àwọn yẹn ni wọn kì í ní ìrètí. So we are hopeful and we believe that very very soon this thing would come to an end. Gbogbo ẹ̀yà tó tó nù yìí, but mo like Mr. Yomi again fún nǹkankan. Apple tí wọ́n bá ti fẹnu sọ báyìí, wọ́n máa jẹ́ délẹ̀ ni. Wọ́n máa bá a kanlẹ̀ ní.
Okay now.
Ó lè má pọ̀ o.
Àkókò.
Má ṣáà And that's another beautiful thing about him.
Àkókò tó fẹnu sọ́gi.
So guys, let's always focus on his strength. It's going to help you. Kò ní di monophic. You can't be like him. I can't be like him. You can't be like me. So ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹ̀ tábà tí mọ̀ báyìí ni ti Yomi ṣe rí, ẹ gbà fún Yomi, gbà fọ́gà ẹ̀, gbà fún lágbájá, gbà fọ́gà ẹ̀. Ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ kó rí so that ó máa rí bó ṣe yẹ kó rí. Thank you once again, Mr. Yomi. God bless. Ọlọ́run máa fún yín lálàáfíà, okun àti agbára.
NAPD ó ní kò jẹ́ láàbò.
Continue.
NAPD ní kò jẹ́ láàbò.
Kò jẹ́ láwọ̀, kò ní jẹ́ láwọ̀, ó máa jẹ́ tán.
Ó ṣe mí náà, ó ṣe mí náà. Bí o mọ̀rọ̀ pa ni, bí ìdẹ́gbẹ́ wọ́n ń gbà, I don't compromise easily. Òun ló fi jẹ́ pé tí máa wọnú case yàn, ṣé n get mi? Wọ́n ti máa ń ṣe nǹkan, máa ń tara bọ̀ débi pé àwọn èèyàn bí ó ní nǹkan tí mo fẹ́ gbà bẹ́ẹ̀ ni mo ṣe ṣe.
Gbàǹdì ẹ̀.
Ó sì yẹ yín. Nígbà case Bàbá Ìjẹ̀ṣà fún rẹ̀, first person tó kọ́kọ́ ẹ̀ tó kọ́kọ́ sọ pé òun fura sí mi, tó ṣe ọ̀rọ̀ sí mi ni Bàbá Ìjẹ̀ṣà. Pé ah, kọ́mọ kí ló ṣẹlẹ̀? Mo fẹ́ protect, fẹ́ fèsì ọlọ́pàá lórí ọ̀rọ̀ òun, mo fẹ́ fèsì ìjọba. So it was like, ṣé nǹkan mi ò sí bẹ́ẹ̀ yọ? But I'm just doing what I want to do. They might be confused by torí tí mo ń ṣe. I'm doing it for my country. It's an NGO. We are supposed to help the government. Àwọn ọlọ́pàá mọ̀ pé nǹkan tí mo sọ òótọ́ ni. Mo ní ọlọ́pàá á ní ah, ó lè fẹ́ protest for party. Mo ní I will come. Ah, okay, àwọn ò fọwọ́ sí. Mo ní ẹgbẹ́ wọn yìí kúrò. And I came down. Lọ́ọ̀yà Bàbá Ìjẹ̀ṣà kan sọ wípé àwọn ò fẹ́ kí n wá. Kí máa protest ní pàǹtí náà ẹ̀. Àwọn ìyàbọ̀ ti lọ protest bẹ́ẹ̀ pé wọ́n gbọ́dọ̀ fún Bàbá Ìjẹ̀ṣà ní bail. Wọ́n ní níbo? Wọ́n bẹ̀rẹ̀ sí pé nígbà tí màá fi dé, tí mo ti dé sí road park lẹ́gbẹ̀ẹ́ pàǹtí tí mo ti mobilize àwọn èèyàn, Davido ló kọ́kọ́ attack mi. He came to my life. Ó ní kí ìjọba arrest mi pé mi lọ nose mask. Same Davido tó wà pẹ̀lú àwọn Ìyábọ̀ Ògùn ọjọ́ tí wọ́n ti wà tipẹ́. They did everything they could to silence me. Wọ́n ní bitch on site pé tọ́wọ́ ti ní mi kọ́ attack mi. Àwọn náà lè ti dúró pọ̀ kẹ́ máa bọ̀. Wọ́n lè fèsì wọ́n kọ́ bọ́ bàbá Ìjẹ̀ṣà nígbà tí wọ́n parọ́ pé Yomi ti dé gbẹ̀gbẹ̀. Wọ́n lọ èmi lẹ́yìn ikú sáré. Ẹ kọ́kọ́ lu ìdí mi kọ́kọ́ yọ́ lọ. Kẹ́tọ́ bọ̀ kọ́ ẹ kọ́kọ́ lu ìdí mi kọ́kọ́ yọ̀ dùn. When you are determined that you are speaking the truth, go ahead and do it. So kò yá àwọn èèyàn ni. Èyí táwọn kan ṣì rò wá bóyá bàbá kan ló ṣe bí kílẹ̀ kọ́ mi pẹ̀lú àṣẹ fún bàbá Mohbad kí n tẹ̀mí pẹ̀lú wẹ̀. Ó tún yá wọn ní àwọn paymaster péré kàníwá yẹn. Ó kàn sọ kọ́tọ̀kọ́tọ̀, wọ́n kàn sọ oríṣiríṣi. But people think you are arrogant because when they are attacking you, you are supposed to bow to pressure. No, I don't know most of these things they are saying, 99.9% are lies. Kò jọmọ́ tí mò ń ṣe, kò jọmọ́ èròǹgbà ọkọ mi. So why would I exercise ni? So I ignore and I don't see most things. I just mi tẹ́ mi lọ lè mi face. So kò ṣe pé mo ṣàgídí àbí mo wà arrogant. It's the calling. It's the calling ẹni. And then you must be willing to start. Honesty is the first chapter in the book of wisdom. And the time to do things is when people are not willing, when they are saying it can be done. Ẹni kó gba àwọn tó sọ pé mo bá lè rí justice ọmọ padà kó jẹ. Ọkọ ẹgbẹ́ at the end of the day, kò sí bẹ̀rẹ̀ fi wọ́n ṣe. It's just gonna be a statement pé ah, ọ̀tọ̀ ní kọ́tà lẹ́rọ because he's destined to get the justice. It's too glaring. Knowing government will naturally want to cover up something like this. Àwọn ọlọ́pàá tó mọ̀ pé ó léwu fáwọn. Ẹ bàbá fọmọ eré ọkọ̀ kò lọ pẹ̀lú ìlànà iṣẹ́ ọlọ́pàá, kò lọ pẹ̀lú ìlànà iṣẹ́ ìjọba kó máa ború case tó wà ní báyìí when an organized body tó represent the public, wọ́n dẹ̀ ń rí òótọ́, wọ́n dẹ̀ ń béèrè fún òótọ́. Ṣé ìjọba máa sọ pé kí ni tàwọn láti máa tẹ̀lé àwọn nǹkan péré mẹ́ta? Ṣọmọ president ló pa Mohbad? Kọjọba president gan ni ó ní level táwọn òótọ́ kan máa ń dé pẹ̀lú àwọn NGOs. Kò ní choice pé wọ́n máa pé we have to find a compromise. We can't continue to even kọjọba president ló wà involve. Ó máa léwu fún president láti lo ipò ẹ̀ láti fi bọ́ ọmọ tiẹ̀ tó bá jẹ́ pé lọ́wọ́ ló kú Mohbad. Ohun tí ò yí ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Ẹ̀ wá wà àwọn onípa àwọn pàǹtí làwọn tó wà ní case náà. Ohun tó fi jẹ lọ ní pé àwọn wèrè tẹ́tí kọ́ tó ti bẹ̀rẹ̀ case yẹn, ọ̀tọ̀ níbi tó pull out sí. Case injustice tó ti dáhùn, ó ti rìn jìnnà. A ṣe fẹ́ dá padà ẹ̀rọ bẹ́ẹ̀ làwọn ṣe sáré múlẹ̀. Ẹni tó yẹ kó ti tó Ẹ̀jẹ̀ tó bá gbé yẹn, wọ́n ti negotiate. Àwọn ó sì dá owó ńgbà yẹn ni. Nígbà táwọn yẹn ti wọlé, tó ti mọ ìkéde ló máa gbà, báwo ni fẹ́ bó báyìí? Wọ́n kọ gbogbo script yẹn, ọlọ́pàá ti perfect it. Ẹ wo fún àti wọ́n fi Mohbad fi kú, tó fi lọ sọ́sítù, tó fi ṣe pé no single video kan takọ̀ rí tó stage Mohbad is dead nínú mọ́tò nìkan, the whole Mohbad. So these are things that you should know. Wọ́n ṣe sọ fún yín pé it's dead on arrival. Ẹni tó sọ pé dead on arrival, ó dà lẹ́nu, ó ti kúrò ní justice. Ó ní bọ́ọ̀ bá dẹ̀ ní justice ìgbà tó ti transfer case láti Zone 2 sí Pàǹtí, ó ní case ti kú. Nígbà tí case d'Àbújá ṣe ní mọ́ torí ẹ̀ mọ àwọn tó yẹ kẹ́ tẹ̀lé gbogbo àwọn eléyìí, they just wọ́n sọ pé justice is a different ball game. It's not that kò ṣe kankan fi wéra wọn. We need resolute people, people like you, fighters like you, parents like you that will not be speaking on the two sides of a man. Tó bá dúró tán, gbogbo kọ̀ọ̀kan lówó. It's quite unfortunate that ibi tó yẹ ká bá dé, we need money, but it's not an excuse kí wá throw struggle tí mò ń jà because of money. No. Ẹni wọ́n tẹ̀mí rò pé mi rí is to support, to push further, genuinely, voluntarily. I wasn't working for anybody. I'm working for the cause of justice and the voiceless. Mohbad ò lè sọ̀rọ̀ lẹ́ni wọn náà. O kò tí ì sí ẹ̀dá àlàyé tó máa bọ́ta sọ pé Mohbad sọ pé òun ò fẹ́ justice àbí kò justice òun ti tán. Ó sì ń wá justice. So if you are not Mohbad, you cannot decide that his justice is over in a murder case. Kó jẹ́ 10 years lẹ́yìn, ó sì lè rí justice. Kábọ̀sibọ́sí ìta ń bá lọ iná ló máa fi rí justice. We just have to apply the right pressure. Government love pressure. Government love the fact that àṣírí wọn tó bá ti ń bọ̀tà pé ẹ wo bí ṣe Abuja FCN náà ló máa le àti arrest àdúrà kéde rí full video ló le. Ohun tó kù náà ẹ̀dàgbẹ́dẹ̀ mú ẹlẹ́bọ̀tọ̀ yìí tó sá kiri yẹn, Ọlọ́run tó sá sí báyìí sí o. Tọ́lá ẹ̀kọ́ yẹn, àwọn ẹ̀dá àwọn tó kù dẹ̀ fẹ́ fara kó kọ́ lọ forí rẹ̀ kọ́ lè ṣàwọn yẹn sọ, but the compromise will be reached at the end of the day by the time you want to charge them to court. By the special grace of God, justice for Mohbad is coming. So let's have you,